Rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó fi àánú ẹ̀ kó wa jọ lénìí. Ìkẹ́ ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn sàbí Ànábì náà. Orúkọ mi ni Alhaji Abdulgani Salahuddin Afọláyan Alfanla Ọlọ́njẹ́lá lọ ọmọ ayé ni one. A wà lórí Kaftan TV Yorùbá láti lè wá ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa lórí ètò wa àti topic èyí tí yóò máa jẹ́ at-tawba, ìyẹn ni pé ìrònúpìwàdà síwájú Ọlọ́run. Gbogbo wa la nídìí ẹ̀, a gbọ́dọ̀ ronúpìwàdà síwájú Ọlọ́run, nítorí tá a bá wọlé ayé, a rí pé ẹ̀ṣẹ̀ kúnlé ayé, oríṣiríṣi àdánwò sì ní máa kan àwọn èèyàn nínú ayé. Kò wá sí ní tí ń fà á tó kọjá ẹ̀ṣẹ̀, torí Ọlọ́run bá tẹ́rí kì í ṣe ọba ìkà rárá, ọba tó dá sí gbogbo ẹ̀dá ni. Ó dá wa dáadáa, ó dá wa dọ́gba, ó ṣe wá ní déédé, ó sì gbé wa wá sínú ayé pé ká lè wá ṣe dáadáa nínú ayé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa náà la délé ayé tán la mú nǹkan mìíràn tá a ṣe ní tọ́lọ́run bá fẹ́ mọ́. Kò wá sí ní tá a lè fi padà sọ́dọ̀ Ọlọ́run àfi ká ronú nínú oṣù Ramadan tí a wà yìí. Tá a bá lè ronú padà, ní tí Ramadan wá ṣe fún wa náà nìyẹn. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Al-Qur'an al-Karim tó fi rán kárí ọlá Muhammad. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní walladhina idha fa'alu fa'ishatan aw zalamu anfusahum dhakarullah fastaghfiru lidhunubihim wa man yaghfiru dhunuba illa Allah wa lam yusirru ala ma fa'alu wa hum ya'lamun. Sadaqallahu al-azim. Ọlọ́run ní àwọn ẹni tó ṣe pé idha fa'alu fa'isha, nígbà tí wọ́n bá ṣe ní tí ò da kan, ìwà àbàjẹ́ kan, wọ́n máa ma ni àbí wọ́n máa ma náà wá ṣe pé ìbàjẹ́ ni wọ́n ṣe. Aw zalamu anfusahum, àbọ́n bá ṣàbòsí fẹ́mi ara wọn, wọ́n fúnra wọn léèwọ̀ jẹ, ìyẹn ni pé nǹkan tọ́lọ́run ò fẹ́ kí wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n wá ṣe tí ò dánú ayé, wọ́n tó bá ṣàbòsí fẹ́mi ara wọn. Zakarullaha, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n rántí Ọlọ́run. Ah, kí ni mo wá débi kìíní? Kí ló mú mi gbé? Kí ló mú mi ṣe nǹkan báyìí? Kí ló mú mi tójú bọrú nǹkan báyìí? Kí ni mo wá débi báyìí? Kí ló dé mo ṣe nǹkan báyìí? Wọ́n á rántí Ọlọ́run lẹ́yìn tí fi ń ronú pé ńkọ́ ní táwọn ṣe ò da. Fastaghfiru lidhunubihim, wọ́n á wá wá àforíjì nípa ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ti ṣe níwájú Ọlọ́run. Ọlọ́run dákun foríjì mi, wọn ò mọ̀ ni, dákun foríjì mi. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ní rọ́nà gbégbà níwájú Ọlọ́run tí èèyàn bá ṣe tí ò da tó wá ronú lẹ́sẹ̀kẹsẹ̀ pé nǹkan tó ń ṣe kò da. Ọlọ́run ní wa man yaghfiru dhunuba illallah, kò sẹ́ni kankan tá a lè lọ ọ̀dọ̀ rẹ̀ tí ó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ wa fún wa, tí ó ṣe àmójúkúrò fún wa tó kọjá Ọlọ́run nìkan o. Èèyàn lè ṣe bàbá kó má dáríjì ọmọ, ìyàwó lè ṣe ọkọ kó má dáríjì, ọkọ lè ṣe ìyàwó kó má dáríjì, ọ̀rẹ́ lè ṣe ọ̀rẹ́ kó má dáríjì. Àmẹ́nìkan ṣoṣo tó já sí pé ńkọ́ ó ń retí ìdáríjì, ó ń retí ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ká túbá, kó sì dáríjì wa, kó tún wá kẹ́ wa, nítorí pé ó ní inna Allaha ghafurur rahim. Lẹ́yìn tá a bá ti ronú, òun ó padà tó wá kẹ́ wa ju bá a ṣe lérò lọ. Ọlọ́run ní àwọn tá a bá ń ṣe léyìí, ulaika jazahuhum magfiratun min rabbihim wa janna. Ọlọ́run ní gbogbo àwọn tá a wí, òun náà ni ẹ̀san wọn ó máa bẹ lọ́dọ̀ Ọlọ́run. Wa jannatun tajri min tahtiha al-anhar, àti àlìjánà kan tó já sí pé omi akérèmọdò yóò ń ṣàn lábẹ́. Irú ẹ̀ la fi sẹ̀san gbogbo ẹni tó bá hùwà bàjẹ́ kan, àbó ń ṣe lọ́wọ́ ni àbó wá fẹ́ jáwọ́ pé ah Ọlọ́run ní tí mo ṣe yóò dáa, tó wá ronú pé dákun dáríjì mi. Ọlọ́run lẹ́yìn àforíjì tó ń bá dáríjì tán, òun ó fi sínú ọgbà àdẹ̀ra tí ó máa bẹ́ńbẹ́, wa khalidina fiya, yóò máa bẹ́ nínú ọgbà àdẹ̀ra náà. Ọlọ́run ní wa ni'ma ajrul amilin, máa ń dàla ẹ̀san tí ń bẹ fún gbogbo àwọn tó bá ṣe dáadáa nínú ayé. Nítorí eléyìí, tá a bá wọn tó ń pè ní tauba, òun náà ni arruju'u ila siratillahi ta'ala ba'da al-i'tiraf. Òun ni ìdá ìpadà, kéèyàn ó padà kúrò níbi tí ò da lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba àlekè ọlá. Lẹ́yìn ìgbà tá a bá ti juwọ́lẹ̀, tá a ti jẹ́wọ́ pé ah mi ò ṣe nǹkan báyìí má, ká bọ́pá bọ́sẹ̀ kó nínú tọ́lọ́run ò fẹ́, ká bọ́ sínú tọ́lọ́run bá fẹ́, ká ṣe hijira kó nínú tọ́lọ́run ò fẹ́, ká ṣe tọ́lọ́run bá fẹ́.
Òun náà ni tí wọ́n ń pè ní àtọ́wbà. Tá a bá wá wo tawba yìí, pé ká ronú pìwàdà, ó ní àwọn májẹ̀mú téèyàn fi ronú pìwàdà. Èèyàn kan lè dédé sọ pé mo ronú ká tó wá bá ń bi nǹkan mi. Májẹ̀mú ń bẹ fún un téèyàn gbọ́dọ̀ tẹ̀lé. Ẹni bá ti tẹ̀lé nìkan lọ́lọ́run ó padà ṣe irú ń ta sọ fún ìpín kọ́. Ọlọ́run fi àánú pàdé ẹ̀, Ọlọ́run fún ní àforíjìn, Ọlọ́run sì fún ní ìdẹ̀ra nínú ayé tí ò ní rí ìnira kankan. Àkọ́kọ́ òun náà ni anadam alamafata, kéèyàn ó ṣàbámà lórí àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn nínú àìdá. Gbogbo àwọn nǹkan bí tí ò da tẹ́ẹ̀dá ti ṣe sẹ́yìn, ẹni tó ti mutí, ẹni tó ti ṣe ṣìnà, ẹni tó ti lu jìbìtì, ẹni tó ti jalè, ẹni tó ti nìyàn lára, ẹni tó ti pààyàn lẹ́kún, ẹni tó ti dààmú èèyàn, gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn tí ò da téèyàn ti ṣe sẹ́yìn, kéèyàn wá ṣe àbámọ̀ pé ah, kí ló sún mi débẹ̀, kí ni mo ṣe, kí ni mo ṣe lè sìn. Nígbà téèyàn bá ti rí ìmọ́lẹ̀ Ọlọ́run, nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run nìkan ní jẹ́ kéèyàn ó lè ronú o. Gbogbo ẹni tó bá wà nínú òkùnkùn láyé kò lè ronú. Tẹ bá ní dákun lágbájá tó ń ṣe yìí ò da, á ní kí ló kàn án, á ní òun ò bóun ṣe láìkẹ́ nìyẹn. Àmọ́ ẹni tó bá rí ìmọ́lẹ̀ Ọlọ́run, tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá wọnú ayé ẹ̀, á jókòó, á ronú, á wò pé kí ló ń ṣe lè fún, kí ni mò ń bá ìyàwó mi jà sí, á pé ìyàwó, á ronú, á tọrọ ìdáríjì Ọlọ́run. Kí ni mò ń bọ́kọ mi jà sí, á pe ọkọ rẹ̀, baálé mi, dáríjì mi, ń mọ̀ ni. Ló bá lè sọ bẹ́ẹ̀, tó bá baálé ẹ̀ fi dáríjì, Ọlọ́run náà ó dáríjì, yóò ra àánú gbà. Á pe ọ̀rẹ́, ọ̀rẹ́ mi má bínú. Á pe àwọn tó bá ṣẹ̀ láti lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé kí ni jàmá, ó rí ìmọ́lẹ̀ Ọlọ́run bá. So anádàmàlà fàtà, kéèyàn ronú pìwàdà, kéèyàn ó ṣàbámà lórí àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn láì dá, pé ah, mi ò ní padà sí díẹ̀ mọ́, mi ò tún ní dé díẹ̀ mọ́, Ọlọ́run tó bá dáríjì mi, mo ṣèlérí mi ní dé díẹ̀ mọ́. Tó bá lè ṣàbámọ̀ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ni Ọlọ́run inna Allaha gafuru rahim, òun ó dáríjì. Lẹ́yìn bẹ́ẹ̀ òun á wá ti sọ sínú òkè ayérayé tí ò ní rí dààmú mọ́. Gbogbo ìpọ́njú tó dé bá nígbà tí ń dẹ́ṣẹ̀, gbogbo ìnira tó dé bá nígbà tí ń dẹ́ṣẹ̀, gbogbo iṣẹ́ tó bọ́ lọ́wọ́ ẹ̀ nígbà tí ń dẹ́ṣẹ̀, tó pé ẹ̀ṣẹ̀ máa gba orí, ó máa gba lọ́wọ́ yàn. Ẹ̀ṣẹ̀ máa ń ti èèyàn bọnú àdánwò, ẹ̀ṣẹ̀ máa ń ti èèyàn bọnú ìnira, ẹ̀ṣẹ̀ máa ń gbé aburú wọnú ayé èèyàn, ẹ̀ṣẹ̀ lè sọ̀yàn dẹni yẹpẹrẹ nú ayé. Gbogbo àwọn nǹkan wẹ̀ téèyàn bá wà lè jáwọ́ nú ẹ̀ṣẹ̀, gbogbo wa náà la máa ń tán pè lẹ́ṣẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n ní kí ni tó da, kí ni tí ò da. Ó ní tí èèyàn bá ń ṣe tó fẹ́ káwọn èèyàn ọbẹ̀ níbẹ̀, Ànábì ní tẹra mọ́ dáadáa nìyẹn. Àmọ́ n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ àbí tó ń ṣe tó fẹ́ kẹ́nìkan kan orí ẹ tó ń dọ̀ yìí ẹ̀, àìdáa ni, ẹ̀ṣẹ̀ ni, aburú ni. Ẹja jáwọ́ ń bẹ̀, torí pé àfẹ́ kéèyàn bá wa ń bẹ̀. Bí èèyàn bá wò pé kéèyàn má bá wa ń bẹ̀, ẹnìkan wà lókè tí ń rí gbogbo wa, tó jásí gbogbo tá à ń ṣe òpamọ́ fún wa wallahu rabbul alamin. Òun náà ni ọba tó rí gbogbo ayé tó dá wa. Tá a bá ti wá ronú pé Ọlọ́run, bí èèyàn kan ò bá rí mi, ìwọ nìkan ló rí mi, a bá lè jáwọ́ nú ẹ̀, ká wá wo lẹ́yìn ìgbà tá a bá jáwọ́ láàárín oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, wàláhi tàláhi, àánú Ọlọ́run sì dé bá wa, ìgbésí ayé wa yí padà. Àwọn tá ti mọ̀ wá lánàá, wọ́n á wà pé àbí lágbájá kọ́ ẹ̀, nítorí pé kọ́ ìwọ ti di àtúnbí, ọ ti kú ònú òkùnkùn, ọ ti wọnú ìmọ́lẹ̀. Òun náà ni pé àníyàtu al-ikhlas, ká dà níyàn pé Ọlọ́run, mo ò ṣe nǹkan báyìí mọ́. Ìyẹn ni pé ká wá ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run. Òun ni pé yajibu an takuna niyyatu lillahi wahdahu hubban wa tama fi naili ridahu wa sawahu. Ká dà níyàn pé ńkọ́ n tí mo fẹ́ ṣe yìí, òun náà ni pé ńkọ́ nítorí Ọlọ́run nìkan, nítorí àánú àti ìfẹ́ Ọlọ́run, láti lè fi rí àánú Ọlọ́run àtẹ̀sán lọ́dọ̀ Ọlọ́run bá ní. Tá a bá lè ṣe àbámọ̀ pé ńkọ́ n tí mo ti ṣe sẹ́yìn yóò dá mọ́, n ò ṣerú ẹ̀ mọ́, àní padà sí díẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ni an la ya'uda ila dhanbi fima baqiya alayhi min umrihi. Òun náà ni pé ká má padà mọ́ sínú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ èyí tá a ti ṣe sẹ́yìn. Àkọ́kọ́ tá a bá ti ṣe àbámọ̀ lórí n tá a ṣe pé Ọlọ́run mo kábàámọ̀, regret náà pè bẹ́ẹ̀, you have to regret for what you have done. Tá a bá ti lè ṣe yẹn, after regret yẹn, a wá ní padà sí ìdí ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ká má dàbí ajá tó pọ̀ ibi ilẹ̀ tó tó padà sí ìdí ẹ̀ mọ́. Olóòní mutí mọ́, wọ́n tó wá padà bá ẹ, ó wá ní Ọlọ́run mo dáríjì mi, mi ò mutí mọ́, ọ wá padà sí ìdí ọtí yẹn, ọ ò túbà o, you have never, o ti repent. Olóòní ṣe ṣìnà mọ́, o túbà, ipò Ọlọ́run, o sunkún, ọ wá padà tó wá bá ẹ lẹ́ni tí ń báyàwó níyàwó sùn, o ò tí ì túbà. Olóòní jalè mọ́, wọ́n wá wẹ̀ ẹ́, wọ́n rí pé olóòní jalè mọ́ lóòótọ́, a tó wá padà bá lẹ́ni tí ń lọ fi àfọwọ́rá nǹkan wọn ní nǹkan. Ẹ̀dá ò tí ì túbà. Ìtúbà ni pé ńkọ́ tó bá ti sọ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ò gbọ́dọ̀ padà síbẹ̀ mọ́. Fima baqiya min umrihi, nínú wọn gbà tó kù tẹ́dá fẹ́ lò nínú ìgbésí ayé ẹ̀, tó máa fi lò gbésí ayé ẹ̀, tó máa fi pàdé Ọlọ́run, o ò gbọ́dọ̀ tó padà sí díẹ̀ mọ́. Tó bá ti kó ní ẹ̀ṣẹ̀ kan, má tó lọ bẹ̀ mọ́.
Ìyẹn lèyẹn fi ra àánú Ọlọ́run, torí pé Ọlọ́run náà máa wo ẹ̀mí, Ọlọ́run wo ọkàn ẹ̀dá. Tó bá lóun túbá, Ọlọ́run ní ahasiba nas an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Tí ẹ̀dá ó máa sọ pé òun nígbàgbọ́ nínú Ọlọ́run, ká má wàá dán wò, ká má fi nǹkan kan tẹ̀sí ẹ̀ wò. Ọlọ́run máa tẹ̀sí ọkàn wa. Tá a bá la gbàgbọ́, tá a bá la ronú, tá a bá la jáwọ́, Ọlọ́run máa wá mú àwọn oríṣiríṣi nǹkan wá síwájú wa lóòótọ́ pé ṣé o jáwọ́ lóòótọ́. Ọlọ́run máa wò ó. Tẹ́ẹ̀dá bá wá jáwọ́, tọ́lọ́run pé lóòótọ́ ó dẹkun ṣìnà sí, kò ṣe é, wọ́n fi ọtí lọ, kò mú, wọ́n fi jìbìtì lọ, kò mú, wọ́n fa burú lọ, kò ṣe é, wọ́n ní ṣèbájọ́ ń ṣe lánàá ni, ah, ó ní mo ti jáwọ́, mi ò ṣe é mọ́, ìgbà kan nìyẹn, ayé mi ti yí padà. Irú ẹni bẹ́ẹ̀ òun ni ìmọ̀ padà rí àánú Ọlọ́run, á dẹ̀ padà débi tó fẹ́ dé láyé. Gbogbo ìràwọ̀ rẹ̀ tó ti sùn tẹ́lẹ̀ látara ẹ̀ṣẹ̀, gbogbo ìràwọ̀ rẹ̀ tó ti parẹ́ látara ẹ̀ṣẹ̀, gbogbo ògo ẹ̀ tó ti wọmi látara ẹ̀ṣẹ̀, nítorí ẹ̀ṣẹ̀ máa jẹ́ kógo èèyàn wọmi. Ẹlòmíì tó jẹ́ ológo nínú ayé lénìí, ẹ̀ṣẹ̀ tí ń dá òun ni ìjẹ́ kógo ẹ̀ buyọ̀ o. Ẹ̀ṣẹ̀ tí ń dá òun ni ò jẹ́ kó rí ọ̀nà lọ. Ẹ̀ṣẹ̀ tó ń dá òun ló jẹ́ kó máa ṣe ẹrú ayé. Ẹ̀ṣẹ̀ tó ń dá òun ló jẹ́ kó máa ṣe ẹrú ọ̀rẹ́. Ẹ̀ṣẹ̀ tí ń dá ni ò jẹ́ kó rí promotion níbi iṣẹ́. Àmọ́ tó bá lè jáwọ́ nínú ẹ̀ṣẹ̀, tó dedicate ayé ẹ̀, tó fi ẹ̀mí ayé ẹ̀, ẹ̀mí ẹ̀ tó jùlẹ̀ fọlọ́run, tó wá dúró pẹ̀lú Ọlọ́run, tí ò wá dẹ́ṣẹ̀ mọ́, tó wá lẹ́mìí re, tó lẹ́mìí dáadáa, irú ẹni bẹ́ẹ̀ yóò padà ráàánú gbà, á dẹ̀ dibi tó ń lọ. Ó máa, Ọlọ́run á fast everything nípa ẹ̀, ó máa accelerate ẹ̀. Torí eléyìí, ká túbá, ká má padà sí díẹ̀ mọ́. Ká al-iqla'u an dhanbi bi tarki al-abdi zamba alladhi yartakabahu wa yabta'id an kulli amrin yuqarribuhu minhu. Òun náà ní pé nǹkan kẹ́dà ó jáwọ́ kó ń bí ẹ̀ṣẹ̀, ká gbé ẹ̀ṣẹ̀ sílẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ kéèyàn máa rí ìbínú Ọlọ́run, kẹ́dà ó má débẹ̀ mọ́, tó lè mú èèyàn súnmọ́ ní tí ò dánú ayé, kẹ́dà ó jáwọ́ kó kúrò níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní al-azmul jazim, ìpinnu tó rinlẹ̀. Kéèyàn pinnu tó rinlẹ̀ pé lẹ́tẹ̀ní lọ́sẹ̀, ìwọ Ọlọ́run, mo ṣe ládéhùn láàrin èmi àti ẹ pé mi ì tún ṣe nǹkan báyìí mọ́. Ala hijrani zambu, láti dágbére fún ẹ̀ṣẹ̀, gbogbo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run mú kúrò nínú ayé mi, mi ì tún ṣe báyìí mọ́, mi ì tún ṣe báyìí mọ́, mi ì tún ṣe báyìí mọ́. Tá a bá lè jẹ́wọ́ bẹ́ẹ̀, tá a pinnu tó tán, tó dúró dáadáa, á padà ráàánú gbà níwájú Ọlọ́run Ọba, á sì ráàánú gbà níbi tá à ń lọ náà. Nítorí eléyìí, ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ ni at-tawba min zambin adamula auda ilayhi fil mustaqbal. Ká ronú pìwàdà kúrò níbi ẹ̀ṣẹ̀, ká wá pinnu pé ńkọ́ tó a ní padà sídìí ẹ̀ṣẹ̀ ni mọ́ lọ́jọ́ iwájú. Ẹlòmíì lé ní yóò lóun òun ò dẹ́ṣẹ̀ mọ́, òun ò ní ṣe nǹkan báyìí mọ́, òun ò ní ṣe aburú mọ́, òun ò ní lára èèyàn mọ́, òun ò ní bínú èèyàn mọ́. Ìgbà tá a bá tún padà bá a lọ́la, á tún bá a pé ń daṣọ ẹ̀ṣẹ̀ bora. Irú ẹni bẹ́ẹ̀ náà ò tí ì túbá sẹ́, àfi kéèyàn túbá pátá yẹn, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ní walladhina amilu sayyi'a, Ọlọ́run ní gbogbo àwọn tán bá ṣe aburú, summa tabu min ba'daha, lẹ́yìn ìgbà tán ṣe aburú yẹn tán, wọ́n wá ti kíni, wọ́n wá ronú pìwàdà lẹ́yìn aburú yẹn tí wọ́n ṣe. Ọlọ́run ní wa amanu, wọ́n wá tó adẹ́n tó wá nígbàgbọ́ tán yányá sí Ọlọ́run ọba náà, inna rabbaka min ba'daha lagafurur rahim. Ọlọ́run ní lẹ́yìn ìgbà náà, èmi Ọlọ́run ọba, lẹ́yìn ìgbà tán ti ronú yẹn, aláforíjì ni mí, ọba oníkẹ́ ni mí, màá kẹ́rù ẹni bẹ́ẹ̀, màá dẹ̀ fàánú pàdé ẹ̀. Ọlọ́run má ṣe àṣẹ bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni irjahul huququ ila asahabiha, kéèyàn ó dá ẹ̀tọ́ padà fẹ́ni tó lẹ́tọ̀ọ́, tẹ́tọ̀ rẹ̀ ń bẹ lọ́wọ́ wa, gbogbo ẹni tẹ́tọ̀ rẹ̀ ń bẹ ní ọwọ́ wa, ká gbìyànjú láti dá ẹ̀tọ́ rẹ̀ padà látara pa ronúpìwàdà ni o. Gbogbo ọmọ òrukàn tẹ́tọ̀ rẹ̀ wà lọ́wọ́ wa, gbogbo ìwọ ẹ̀gbọ́n, gbogbo ìwọ àbúrò tí wọ́n fi ogún ọmọ òrukàn lẹ̀ fún, tani kọ́ máa bá tọ́jú ẹ̀ torí pé ọmọ ní kéré, tí wọ́n fi ẹ̀tọ́ wọn lẹ̀ fún torí pé ọmọ ní kéré, àfi ká ṣe kí ni, ká dá ẹ̀tọ́ náà padà sọ́wọ́ ẹni tó lẹ́tọ̀ọ́. Ní báyìí, ẹ má tíì lọ, ẹ jẹ́ ká sáré délé agbára, ká wọn tán ní fún wa, àtúnpadà bọ̀. Ọlọ́run má ṣe àṣírọ́nù fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ káàbọ̀ padà sí orí Program wa tí a ń bá lọ, tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí Kaftan Yorùbá TV, ibi tí a sọ̀rọ̀ dé, òun náà ni pé ká ronú pìwàdà. A ti ṣàlàyé fún wa síwájú nípa kí náà ń pè ní ìrònú pìwàdà. Òun náà ń pè ní àtàwọ̀bà, ká jáwọ́ kúrò níbi ẹ̀ṣẹ̀, ká má dúró sí di ẹ̀ṣẹ̀, ká má di ẹlẹ́ṣẹ̀ mọ́, torí pé nǹkan ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ káyé rójú, ẹ̀ṣẹ̀ ni ò jẹ́ káyé sinmi. A ti ṣàlàyé fún wa nípa àwọn májẹ̀mú tó wà nídìí kéèyàn ronú pìwàdà. A ṣàlàyé fún wa pé kọ́ ká ronú nípa tá a ti ká ṣàbámà nípa tá a ti ṣe kọjá nínú ẹ̀ṣẹ̀. Bákan náà, a tún ṣàlàyé fún wa pé kọ́ ká má padà sí di ẹ̀ṣẹ̀ mọ́ nínú ìwọ̀nba tí ọjọ́ orí wa kù tá a lò nínú ìgbésí ayé. Ẹlẹ́ẹ̀kẹta, a ní ká ní ìpinnu èyí tó ṣe kíni, èyí tó rinlẹ̀ dáadáa lórí ìdágbére fẹ́ṣẹ̀ pé a ní dídí ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ̀kẹrin tá a rí ṣàlàyé wọn pé nǹkan ká ṣe èrèjà òkú ila sahabiya, ká dá ogun tí bá ń jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ padà tó bá wà lọ́wọ́ wa, ká dá padà. Àwọn ìta bá wa sọ nìyẹn nígbà tí a bá wa sọ lákọ̀ọ́kọ́ ká tó padà dé. Ní báyìí, a tẹ̀síwájú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ìdá ẹ̀tọ́ padà fún ẹlẹ́tọ̀ọ́ tó wà lọ́wọ́ wa, kí náà ń pè lẹ́tọ̀ọ́? Òun náà ní tán tọ́jú pamọ́ sọ́wọ́ èèyàn, wípé bá ń tọ́jú ẹ̀, bá ń fi pamọ́. Nígbà míì ọ̀rẹ́ máa tọ́jú ẹ o, nǹkan sọ́wọ́ ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi á fẹ́ ṣe surprise fún ìyàwó ẹ̀, á lọ kọ́lé pamọ́, a máa kọ́ lọ. Gbogbo everything ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ló máa mọ̀ ń pa rẹ̀. Ìgbà ńgbà tó bá wá yá, ikú á pa ọ̀rẹ́, ọ̀rẹ́ ò ní sí láyé mọ́. Irú ẹ̀tọ́ yẹn àfi kó dá padà sọ́wọ́ àwọn fámìlì àbí ìyàwó ẹ̀. Ṣùgbọ́n tó bá jókòó lé lórí tó ń jẹ, gbogbo tó ń jẹ ogún ọmọ òrukàn lénìí tó jókòó lé, torí pé bàbá rẹ̀ ò sí láyé mọ́, ìyá rẹ̀ ò sí láyé mọ́, àmẹ́tọ́ àwọn òbí ẹ̀ wà láyé, ọmọ náà wá ń ráre káàkiri, ò lè àánú Ọlọ́run bá jìnnà sí ẹni bẹ́ẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ àdánwò ni ó sì máa padà ṣẹlẹ̀ fún wọn náà. Àfi tó bá lè ronú pìwàdà, tó bá lè padà síwájú Ọlọ́run kó dá ẹ̀tọ́ yẹn padà, ó nìkan ló lè fi ráàánú gbà níwájú Ọlọ́run. Àmọ́ bẹ́ẹ̀ dá ò bá ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kẹ́dà ó padà sunkún bẹ́ẹ̀ wọnú sàárè níwájú Ọlọ́run. Ọlọ́run má jẹ́ á sunkún. Látara eléyìí, lára èrìjà àwọn náà nígbà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó ní man akhadha amwala nas, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá mú owó ọmọ òrukàn, tó gba owó ọmọ òrukàn, dúkìá ọmọ òrukàn, yuridu adáha, tó wá lérò pé nǹkan mo fẹ́ dá a padà, tó gbèrò lọ́kàn pé màá dá a padà, adallahu anhu, Ọlọ́run ti bá dá a padà kó tó dá a padà. Ọlọ́run san lẹ́san, Ọlọ́run san lẹ́san, yóò sì ti bá dá a padà. Látara pé nǹkan òun gan ti lánìyàn pé nǹkan mo fẹ́ dá a padà, gbogbo orí rẹ̀ tó ti lọ, Ọlọ́run lòun ó dá a padà fún un. Àmọ́ Ọlọ́run wà má àkàzàhà, ẹni tó bá wá mú ẹ̀tọ́ ọmọ òrukàn náà dání, ẹ̀tọ́ ẹnìkan, ẹ̀tọ́ ẹ̀dá, yuridu itlafaha atlafa Allah, tó wá gbèrò pé nǹkan òun ò ní dá a padà láíláí, eléyìí ó ti di tèmi, àjẹgbé ni, kò kú sẹ́ni tó mọ̀ kó wà lọ́wọ́ ẹ̀, ó wá mú, ó wá la, ó wá jẹ́ anything tó ń jẹ́ dúkìá, ó lè jówó, ó lè jẹ́ ilé, ó lè jẹ́ mọ́tò, ó lè jẹ́ aṣọ, ó lè jẹ́ anything tó jẹ́ materials, tó jẹ́ nǹkan àwọn tó jẹ́ pé nǹkan tá à ń lò nínú ayé. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tí ì bá ti ṣe tiẹ̀, tó bá ti jẹ́ tẹlòmíì ni tán fi pamọ́ sí ẹ lọ́wọ́, àfi kó o dá a padà kó o tó sọ pé o ronú pìwàdà. Tó bá kàn sọ pé o túbá, Ọlọ́run foríjì mi, mo ti ronú, gbogbo tí bá ń jẹ́ tó ẹlẹ́tọ̀ọ́ tó wà lọ́wọ́ ẹ, tó dẹ̀ mọ̀ pé ó yẹ kó o dá a padà, àbí kó o bẹ́ẹ̀ mi ẹ̀ jagun láti dá a padà. Tẹ́ẹ̀dá ò bá dá a padà, ẹ̀dá ò tí ì ronú kankan sí iwájú Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú ẹ̀, nínú tó ń jẹ́ májẹ̀mú téèyàn fi ronú pìwàdà, òun náà ni idrakul waqtil makhsus li qubuli tawba, òun náà ni ìlépa bá àsìkò, àwọn àkókò tá a ṣàdáyanrí ẹ̀ fún ìrònúpìwàdà, kọ́lọ́n lè bá gba ìrònúpìwàdà ẹ̀dá. Àwọn àsìkò kan wà tẹ́lọ̀ tẹ́lẹ̀ pé ó wà aṣàlẹ́ṣà, kọ́lọ́n lè bá gba ìrònúpìwàdà ẹ̀dá. Wọ́n ní yajibu an takuna tawba qabla tulu'i shamsi minal maghrib, ay qabla qiyam sáà. Ó dandan ni, ó ṣọ̀ranyàn kí a ronúpìwàdà, ká jẹ́ kí ìrònúpìwàdà wa kó máa bẹ, kó sì ṣẹlẹ̀ síwájú kí oòrùn tó yọ níbi tí oòrùn ti ń wọ̀. Gbogbo wa la mọ̀ pé ńkọ́ òòrùn ó níbi tó ti ń yọ, ó dẹ̀ níbi tó ti ń wọ̀. Àmọ́ kóòrùn ti gbóòrùn tó pa, kó tó di pé òòrùn ó máa yọ níbi tí òòrùn yẹn ti ń wọ̀, àfi ká tètè ronú pìwàdà. Ìyẹn ni pé ńkọ́ síwájú kí àlìkìyámọ̀ tó dé. Àwọn àsìkò kan ń bẹ ibi tóòrùn ti ń yọ lé ní jàmá, tó bá yá òòrùn máa wọ̀ níbẹ̀. Gbogbo ibi tóòrùn ti ń yọ, the sunrise, tó bá yá ibẹ̀ ló máa jẹ́ sunset. Àsìkò gbà yẹn ayé fẹ́ parẹ́ nìyẹn, ayé ń lọ sópin nìyẹn. Ọlọ́run nígbà náà ń bọ̀. Ṣùgbọ́n tẹ̀dá bá wá dúró pé tó bá dọ̀la, ìtumọ̀ ẹni pé ńkọ́ tó bá di lọ́la màá ronú, tó bá di lọ́la màá máa kírun, tó bá di lọ́la màá máa ṣe rere, tó bá di lọ́la màá jẹ́ kí n ṣe máa gbádùn Owó ilé ọmọ yìí náà mi bá ní kí n gbé fún nísìn, mi ò ní sìn kan lọ́wọ́ mi mọ́. Owó yẹn ni mo fi ń rán ọmọ ní school, owó yẹn ni mo fi ń tọ́jú everything. Ọwọ́ á mú dúkìá ọmọ lọ́mọ, ìwọ ń gbádùn ẹ̀, ọmọ tó ní ń jìyà. Àwọn ẹbí ọmọdé ń sọ pé bọ̀dá mi, àǹtí mi, ẹ dá dúkìá ọmọ yìí padà fún un, ọmọ yìí ń lálà sí ó ní ká má bá ń sọ, ẹni tó bá bá ń sọ òun á fìyà jẹ, òun máa dá padà, àmọ́ kò tí ì yá. Ìjọ wo ló tó fẹ́ yá bàbá? Ìjọ wo ló tó fẹ́ yá? Dá property òní property padà fún kí wọ̀ lè bá tán lọ́rùn tiẹ̀ náà. Gbogbo ẹni tí ìwọ tí ẹ̀tọ́ lẹ́tọ̀ bá wà lọ́wọ́ ẹ̀ tí ò dá padà, àdánwò wọnú ayé ẹ̀, àdánwò àwọnú iṣẹ́, àdánwò àwọnú ayé ọmọ rẹ̀ náà, á dààmú lórí ọmọ torí pé kọ́ ó ti ń dààmú ẹ̀mí kan, dandan ni kó náà gba ẹ̀san níwájú Ọlọ́run. Àmọ́ tó bá ti lè dá padà, tó ronúpìwàdà, tí ò fi ìtúbà ìrònúpìwàdà tí ò sọ́dọ̀ la lẹ́sẹ̀kẹsẹ̀, téèyàn bá ti mọ̀ pé ah, mo ṣe nǹkan báyìí, tí mọ́lẹ̀ Ọlọ́run bá wọnú ayé ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ nǹkan ṣe, Ọlọ́run foríjì mi, astagfirullah, Ọlọ́run dáríjì mi. Gbogbo àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tán bá wà ní fóònù pé wọ́n, lágbájá mo fẹ́ rí ẹ, lágbájá mo fẹ́ rí yín, bí àwọn tẹ́tọ̀ wọn wà lọ wọn, ẹ jòkó, gbé fáìlì bàbá wọn jáde pé ẹ̀tọ́ bàbá yín ni. Wá wo bínú wọn ṣe máa dùn. Tínú wọn bá ti dùn, wàláhì inú Ọlọ́run bá mi dùn ni. Tínú wọn bá ti dùn sí ẹbí kíbi tán bá wà láyé, tán ronú pé kọ́ ah, dúkìá bàbá wa kan ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀gbọ́n bàbá wa, ó wà lọ́wọ́ rẹ̀ bàbá wa, ó wà lọ́wọ́ àbúrò bàbá wa, ó wà lọ́wọ́ grandma, ó wà lọ́wọ́ kìnìkan, tí wọ́n ń banújẹ́ nínú ayé, má ṣe ń banújẹ́ yẹn, ìbanújẹ́ ara wọn Ọlọ́run máa padà transfer sínú ayé tiẹ̀ náà tó bá yá, àtayé àwọn ọmọ ẹ̀. Ìwọ náà wò ó dáadáa, ìgbà tó ọkọ̀ tó gbélé nísìn, wo kò tọ́ ọmọ rẹ ọkùnrin wà, wo kò táwọn ọmọ obìnrin wà. Tó bá wá fi owó dúkìá yẹn tó bá fi rán àwọn ọmọ ẹ̀ nílé ìwé, wọ́n lè kàwé lóòótọ́, kan lọ sí Amẹ́ríkà, kan travel out, àmọ́ wọn ní oríire wọn ó ti mú dání, torí pé nǹkan ó ti sọ ọ́ di ẹ̀tọ́ fáwọn kan. Àwọn èèyàn ń banújẹ́, inú wọn ò dùn, àbí kó gba kó dá ìdùnnú padà sọ́dọ̀ wọn. Táwọn náà bá dunnú làwọn lè dunnú tó wọnú ayé tiẹ̀ náà. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀dá ò lè rí dùnnú. So látara májẹ̀mú wípé mo ronú pìwàdà síwájú Ọlọ́run, òun náà ni ká ṣe idrakul waqtil mahsus li qubuli tawba, ká ṣe ìlépa bá àwọn àsìkò kan tá a ṣàlẹ́ṣà fún gbígbà kọ́lọ́run bá lè gba tawba wa, ká lè bá rí àánú gbà níwájú Ọlọ́run. Ọlọ́run má ṣàbà ṣe ń rọrùn. Ọlá anabuwa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọ̀rọ̀ rẹ̀, anabi jẹ́ kó yé wa pé ńkọ́ gbogbo ẹ̀dá tó bá ń ronú pìwàdà, tó bá ń dẹ́ṣẹ̀, tó wá ń ronú lẹ́sẹ̀kẹsẹ̀, irú ẹ̀san tí ó máa bẹ fún. Anabi ní inna Allah azza wa jalla, dájúdájú Ọlọ́run bá mi ìlékè ọlá tó tóbi jùlọ láyé, yabsutu yadahu bil-layli liyatuba al-musi'a bin-nahar. Ọlọ́run á tẹ́ ọwọ́ ẹ̀ báyìí lóru. Ọlọ́run bá mi náà lọ́wọ́, àmọ́ kò ṣe é rí ìsọ̀nsìn. Ọlọ́run á tẹ́ ọwọ́ ẹ̀ lóru báyìí tó bá di lóru láti lè bá àforíjì gbogbo àwọn tí wọ́n tọrọ àforíjì, tí wọ́n túbá lọ́sàn-án, tó jẹ́ pé ọ̀sán ni ìmọ́lẹ̀ yẹn dínú ara wọn, wọ́n wá pé ah, Ọlọ́run dákun dáríjì mi, àmọ́ ṣe nǹkan báyìí. Ó wá dunnú, tó bá di lóru, Ọlọ́run bá mi ó tẹ́ ọwọ́ ẹ̀ lẹ́ báyìí, yóò wá dáríjì wọn pé o ti dẹni ìdáríjì látọ̀dọ̀ èmi Ọlọ́run. Ànábì tó ní bákan náà, Ọlọ́run wa yabsutu yadahu bin nahar, Ọlọ́run tó máa tẹ́ ọwọ́ rẹ̀ lọ́sàn-án báyìí, liyatuba musihu layli hatta tatlu ash-shamsu min magribiha, láti lè bá àforí gbogbo àwọn tí wọ́n fi òru dẹ́ṣẹ̀. Àwọn kan ń bẹ òru ni wọ́n fi ń dẹ́ṣẹ̀. Òru báyìí tí yẹ kéèyàn ó dìde kó máa ṣe kìyàmù layl, pàápàá jùlọ ní Ramadan táwa yìí, kéèyàn ó dìde kó yan náfìlà, kó dìde kó ṣe tilawatul Qur'an, kó dìde kó ṣe àwọn askar, kó máa ṣe rántí Ọlọ́run, kó máa ka Qur'an, kó máa ṣe náfìlà, kó di àwọn ará ilé ẹ̀. Òru táwọn kan fi ń ṣe yẹn náà làwọn kan tún fi ń lọ ṣàbúrú fáwọn èèyàn. Ọba mi dá òru, ó gbé kalẹ̀ kálí bá a máa fi sinmi. Ó dá ọ̀sán, ó gbé kalẹ̀ kálí bá a máa fi ṣiṣẹ́. Àmọ́ àwọn kan wá wú ara wọn, wọ́n lọ gọ sí abẹ́ òru, wọ́n wá ń lo òru yẹn láti fi sẹ́ẹ̀tì aburú lọ́sàn-án, láti lè bá a fi ta wọnú ẹ̀dá inú ayé ẹ̀dá lóru. Òru náà máa ń ṣèkà gẹ́gẹ́ bọ́rọ̀ Yorùbá ti máa sọ. Àmọ́ Ọlọ́run bá mi ò dá òru fún ìkà, ó dá fún ìsinmi ni, torí tá a bá ṣe wàhálà tán látọ̀sán, ká wá sinmi lóru, ká sùn. Àmọ́ àwọn tán wá rí pé kọ́tẹ̀dá bá ti sinmi, ajuwọ́lẹ̀, kò ní ṣe nǹkan kan mọ́, wọ́n wá wọnú òru yẹn lọ, wọ́n wá ń lọ ṣe ìjàmbá nínú òru yẹn. Òun ló fi já sí pé gbogbo ẹni Ọlọ́run, ẹni tó fẹ́ rí àánú Ọlọ́run, tí ò fẹ́ kí ìdààmú pọ̀ jù nínú ayé fóun, àbí kó má fòru sùn, kó máa fi òru pe Ọlọ́run, kó sì máa fi òru tọrọ àforíjì, kó máa fòru wá àánú Ọlọ́run, nítorí àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n dúró láàyè kan tán fẹ́ fi òru bàtà ayé ẹ̀ jẹ́. Gbogbo orú ẹ̀dá bẹ́ẹ̀ nínú ayé wa, Ọlọ́run má ṣàgbé wa lékè wọn. Ànábì ló sọ bẹ́ẹ̀ pé ńkọ́ ká fi ọ̀sán wa ká fi tọrọ àforíjì, ká sì fòru wa náà ká tọrọ àforíjì, gẹ́gẹ́ bí pé ńkọ́ Ọlọ́run máa tẹ ọwọ́ rẹ̀ kalẹ̀ lọ́sàn-án láti foríjì àwọn tán bá tọrọ àforíjì lóru, yóò sì máa tẹ ọwọ́ rẹ̀ kalẹ̀ lóru láti foríjì àwọn tán bá tẹ ọwọ́ kalẹ̀ ní ọ̀sán. Ọlọ́run má ṣe àforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, ó ní wa kadhalika yajibu an takuna tawba qabla lahzatil maut. Bẹ́ẹ̀ kan náà ló ṣe di ọ̀ranyàn ká ronú pìwàdà, ká repent síwájú kíkú tó dé.
Síwájú kí ikú ó tó dé. A lọ bí program kan níjọ́ kan kí n fi ṣàkàwé. Bàbá yẹn lọ ṣe nìka ìfúnra ọmọ rẹ̀ ni. Àwa ń jẹ́ kó yé mi pé kọ́ bàbá yìí kò kì í kírun, kì í sin lọ́hùn, àmọ́ NEPA ni. Mo wá ní bàbá yẹn wá, wọ́n lẹ̀ kì í kírun, ẹ kì í jẹ́ kì í gbàwẹ̀, ẹ kì í ṣe nǹkan kan. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ wò, ẹ má bínú. Ó ní ọdún tó ń bọ̀ lòún máa retire nídìí NEPA. Tó ń bá ti retire, àfà òun máa kírun. Mo ní ẹ máa kírun lọ́dún tí ń bọ̀. Mo ní ta ló lẹ̀mí yín? Ó lọ́lọ́hun. Ta ń ní yín? Ó lọ́lọ́hun. Ta ń lásìkò tá a wà yìí? Ó lọ́lọ́hun. Ta ló láyé? Ó lọ́lọ́hun. Ta ló dá yín? Ó lọ́lọ́hun. Ṣé wàá rò pé ẹ dọ̀la báyìí? Ṣé ẹ lè fọwọ́ ẹ̀sẹ̀ àpé ẹ dọ̀la? Ló bá sinmi ni ò bá lè sọ kankan mọ́. Mo ní ẹ má ronú bẹ́ẹ̀. Mo ní nísinsìnyí náà ní kẹ́tẹ́ ti yà padà. Ẹ tá a bá ti kú nbí nìka yìí, ẹ lọ gbé àgé, ẹ padà síwájú Ọlọ́run, kẹ́ lọ sọ pé ọ̀nà Ọlọ́run dákun foríjì mi. Títọ́ bá ní kọ́ di ọ̀la, ó ṣeé ṣe kọ́ mọ́ dalẹ̀. Àjẹrẹ́ tó dún bí prógrámù kan rí tọ́jà pé omi lásán ni wọ́n fún, ó dẹ̀ mú omi lásán jàmá, ó dẹ̀ gbàbẹ̀ bọ́ síwájú Ọlọ́run. Àmọ́ tá a bá ń fi ìgbàlá wa dọ̀la, ipe tó bá lọ́la jàmá, ẹ̀dá ò ní rọ́nà lọ o. Torí eléyìí, a gbọ́dọ̀ jẹ́ kí ìrònúpìwàdà wa kó ṣẹlẹ̀ ní kíákíá síwájú kí ikú tó dé, kí ikú tó dé. Bákan náà, wàlá yahilu ta'akhir tawba, a gbọ́dọ̀ máa lọ ìrònúpìwàdà ká máa lọ láre, kò dáa. Pé tó bá dìgbà kan sẹ́, a máa ronú. Tí n bá ti kọ́lé, ẹ má wọrí, ó dìgbà tí n bá lówó, tí n bá kọ́lé, ẹ̀hẹ́n, tí n bá ti kọ́lé, mi ní ṣe irú iṣẹ́ yẹn mọ́. Tí n bá ti kọ́lé sìn, tí n bá ti jẹ́ kí n kọ́lé náà sọ́ra, mi nílùú jìbìtì mọ́. Ọ̀ ń lu jìbìtì, òfin dájọ́, olùfẹ́ kọ́lé. Wọ́n wá ní kó filẹ̀ olódìgbà tó bá kọ́lé yẹn tán. Wọ́n ní kó filẹ̀ olódìgbà tó bá ra mọ́tò yẹn. Wọ́n ní kó filẹ̀ olódìgbà tó bá ṣe mansion yẹn. Jàmá, tó o bá tètè ronú kọ́ jùlẹ̀, ilé tó ń kọ́, ó mọ̀ bóyá o máa gbé bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn náà ló kọ́ tí ò gbé bẹ́ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló kọ́ tí ò parí ẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé ó kọ́ tán, jàmá, wọ́n padà gbé gbà kó lọ́wọ́ ẹ̀ ni. Àmọ́ ìtọ́lọ́run bá kọ́ fún yàn, ilé Ọlọ́run, òun náà ní tó da, òun náà ní kéèyàn ronú pìwàdà tí ò ní wó láéláé. Téèyàn bá ti kọ́, á jèrè ayé, á jèrè ara ẹnu sàárè, gbangba rẹ̀ kí á mọ́ Ọlọ́run kò ní ṣe ẹ̀sìn. Gbọ̀ngbọ̀n tí ò bá ronú pìwàdà síwájú Ọlọ́run, irú wọn mọ́ padà ṣe ẹ̀sìn ni. Tá a bá wá túbá, tá a bá repent, tá a láàdẹ́ṣẹ̀ mọ́, ọlá wo ló wà fún ẹni tó bá repent? Àǹfààní wo lẹni tó bá repent máa ń jẹ? Èrè wo ni máa ń jẹ níwájú Ọlọ́run? Àkọ́kọ́, ọ̀nà bí ya yaktamil al-iman. Ẹni tó bá ti ronú pìwàdà síwájú Ọlọ́run, tó ní Ọlọ́run dákun dáríjì mi, mi ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ńkọ́, yóò jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ ó lékún. A wá mọ Ọlọ́run gan, torí pé kọ́ ìmọ́lẹ̀ yẹn á wọnú ayé ẹ̀. A wá mọ Ọlọ́run gan. Àwọn èèyàn máa wà báyìí pé àbí ìwọ náà kọ́, yóò máa wá kírun, kì í kírun tẹ́lẹ̀, yóò máa wá gbàwẹ̀, kì í gbàwẹ̀ tẹ́lẹ̀, yóò máa wá ṣe dáadáa, kì í ṣe dáadáa tẹ́lẹ̀, yóò máa ṣe rere. Àwọn èèyàn pé àà, nígbà wo sígbà wo? Ó ṣeé ṣe jàmáà ká jẹ́ pé àánú Ọlọ́run bá ti dé nìyẹn. Ọba tó ṣe bẹ́ẹ̀ látara bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé anaha sábàbùn fi ziyadati rizqi, lè ziyadati rizqi, yóò máa jẹ́ okùnfà láti lè ṣe àlékún àrísìkí fún yàn. Gbogbo ẹni tó bá ti túbá síwájú Ọlọ́run, gbogbo ìdè tó de ayé ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ṣẹ̀ ló máa ń dèyàn. Kò sí nǹkan, Ọlọ́run ọba kì í ṣèkà, ó dá gbogbo nǹkan dọ́gba dọ́gba, ó dá wa déédéé, ó dá wa dáadáa, ó dá wa wá sílé ayé láti wá dominate, láti wá command, láti wá ṣe everything. Ṣùgbọ́n àwa ìgbà tá a délé ayé, tá a fẹ̀ṣẹ̀ tẹ́ṣẹ̀ yí gbogbo ẹ̀, òun ni gbogbo ẹ̀ fi dè wọ̀. Tá a bá lè túbá, ara ọlá àtàǹfààní tó wà ń bẹ̀, òun náà ní pé kọ́ á jẹ́ sábàbí fún àrísìkí, àálàrísìkí. Bákan náà, á jẹ́ sábàbí fún shifaul amrad, gbogbo àìsàn tó wọnú ayé ẹ̀dá látara ẹ̀ṣẹ̀, tí èèyàn bá ti lè túbá, Ọlọ́run á mú kúrò. Bákan náà, á jẹ́ àlékún àwọn dúkìá nínú ayé wa, á jẹ́ àlékún àwọn owó wa. Gẹ́gẹ́ bọ́lá sọ pé kọ́ ọ ní fastaghfiru rabbakum innahu kana ghaffara. Ẹ lọ́ọ́ ronúpìwàdà, ẹ̀yin ìjọ ànábì Núwà. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, yursilis samaa alaykum midraran, Ọlọ́run ní òun sọ ìkẹ́kà láti sánmà. Wa yumdidukum bi amwalin wa banin, gbogbo tí ń jẹ́ ọlá, ọlà, ọrọ̀, oore, ọmọ, dúkìá, Ọlọ́run ní òun ó ṣe gbogbo rẹ̀ kó máa pọ̀ nínú ayé yín. Bẹ́ẹ̀ bá ṣe náwó báyìí yóò máa tó ni. Wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Ẹ̀ ẹ́ dẹ̀ra níwájú Ọlọ́run bá, ẹ̀ sì gbádùn níwájú Ọlọ́run bá. Abẹ́lẹ́ bá ìlẹ́kẹ̀ẹ́ Allah subhanahu wa ta'ala, yìí tá a gbọ́ lé ní, Ọlọ́run má ṣe lágbọ̀mọ́ fún wa. Gbogbo àtẹ̀mí tí mo sọ, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ náà, Ọlọ́run jẹ́ ó jọ wúlò fẹ́ni kọ̀ọ̀kan wa. Ká ìrònúpìwàdà náà, Ọlọ́run dákun má ṣàjà bá àánú pàdé níwájú Ọlọ́run bá. Àwọn iléeṣẹ́ Kaftan TV Yorùbá tí wọ́n gbé wa kalẹ̀ tá à ń sọ̀rọ̀ ńbẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ láéláé. Iléeṣẹ́ náà jẹ́ ó máa lò kéne. Gbogbo àwọn ìṣẹ́ bẹ̀, Ọlọ́run bá kún wọn lọ́wọ́. Àwọn tán níbẹ̀, Ọlọ́run bá kún wọn lọ́wọ́. Àwọn tán gbé wa jáde náà, Ọlọ́run dákun má ṣàbá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan yín. Ọlọ́run kó fi àlùbáríkà sí iléeṣẹ́ náà, Ọlọ́run jẹ́ kó mọ gbòòrò sí ni. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Pẹ̀lú ògo Ọlọ́run bá, ẹ tún pàdé wa ní dédé àsìkò yìí ní ọ̀la láti lè gbọ́ Àkọ̀tun ọ̀rọ̀ míì, Ọlọ́run dákun má kọ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Bisalamu alaykum wa rahmatulahi wa barakatuhu.